Ẹ̀yin Oòduà Nation, àbí kílẹ̀ pera yín, tẹ́ lọ invade secretariat Ọ̀yọ́ State, ṣé igbó orí ìsàárẹ̀ ilẹ̀ lọ mú ni? Àdúgbò lèèyàn ṣe rí ikú lẹ̀ báyìí tí ó dẹ̀ lọ tọwọ́ bọ̀. Tí a bá ń pèèyàn ní fọlọ́run sọ, kó sọ̀rọ̀ ẹ̀ ní o. Fọlọ́run sọ ò légbé, fọlọ́run sọ ò lájàbò, ó sì ń lọ gọ̀pẹ́ kò lóko tó ló gbà bọ́ bá jábọ́ yọ̀fọ̀ yányán ni o. Ẹ fẹ́ gbàjọba, ìjọba tìbò ti Nàìjíríà? Ọ̀yọ́ State ní ẹ sọ fún yín pé ní ìjọba Nàìjíríà wà ní ẹlẹ́fẹ́ secession. Tẹ́ ẹ bá fẹ́ secede sí Ọ̀yọ́ State ní ẹni ṣèjọba Ṣèyí Mákindé ní ẹni kẹwàá gbà, ẹ̀yin wọn náà lẹ́ gbàjọba sẹ́yìn yìí. Ògùn lọ́tẹ̀ yìí tó báyìí, àbí gbọ́lẹ̀ yọ̀mú láàárọ̀ nídàájí? La hawla wala quwwata illa billah. Kí ló dé tẹ́ ẹ fẹ́ kán sọ ìran Yorùbá dárin dè báyìí? Àwọn Boko Haram ní tí wọ́n ṣe, bó ṣe burú tó yẹn tí gbogbo ayé ń ṣépè fún wọn, wọ́n perfect wèrè tẹ́ ń ṣe, àwọn perfect wèrè wọn gan ni. Wọ́n ṣe débi pé wọ́n ti gba ìmọ̀ye local government láyé Goodluck Jonathan. Wọ́n ti gba ìmọ̀ye local government kan tó rí gbà padà lọ́wọ́ wọn. Ẹ̀yin ọ̀wá tí ẹ̀ wá dúró lẹ́sẹ̀ kúkú àárín ìgboro ń bí ọwọ́ ti tètè tẹ̀yìn. Ẹ rántí pé odò gbó cantonment ń bẹ ń tòsí tí ẹ ká ní ẹgbẹ́ bọ́ǹbù wọn jáde ń jọ̀ tí yín ta. A gbọ́dọ̀ jákàn níbi àwọn Ọlọ́run ni o ní òní já lè sọ fún yín pé lóun ṣe bẹ̀ láàyè yín. Irú wọn ni wọn wọlé lélẹ́yìí. Kí ló ń jẹun lọ́pọlọ yín náà? Ẹ ní bọ́ǹbù, ẹ ní armor tank, ẹ ní troop, ẹ ní battalion, ẹ ní plane tẹ́ fi jà, ẹ plan kankan, ẹ kàn gbójúlé àtàrí àtàwọn wèrè tẹ́ so mọ́ra àtàdá. Orí yìí burú gan o. Tí ẹ bá ń pẹ́ ta mẹ́ta lórí ẹ̀ burú, number one ẹ̀yìn ni o. Àwọn Haúsá, àwọn èèyàn Àríwá, wọ́n máa fi wọn Yorùbá rẹ́rìn pé ẹ̀rọ àwọn gbèrè ẹ̀rọ àwọn tí ẹ ṣé bọ́pọ̀lọ Yorùbá ṣe máa lélẹ̀. Ẹ wo abẹ́ẹ̀rí wọn ni. Ah, nọ́ọ̀sì amúyín bí ìgbà tí ẹ mú ẹja nú omi. Kò sí kankan nú yín tó disappear, kò sí kankan nú yín tó kásẹ̀ òkè tá a rí mọ́, kò sí kankan nú yín tó náwó òkè tá a dẹ̀ rí pé ń fo sámà lọ. Ordinary náà lẹ́wọ́, ordinary náà lọ́wọ́ tẹ̀yìn. La hawla wala quwwata.
Báyé bá bá bàjẹ́ lọ, báráyé bá bá bàjẹ́ bọ̀. Ká ṣọ́wọ́ àwù káwa náà ká má dára wọn.
Nínú ìtàn ayé, wọ́n ń pe ogun kan ní stupidest war, ogun tó stupid jù tó ti jà láyé. Mẹ́rin ni. Ogun tó stupid, very stupid war. Ẹ wo iye ọdún tí wọ́n ti ja ogun yẹn, 1731, over 300 years ago ló ti jagun yẹn o. Wọ́n sì pè ní stupidest war, ogun tó stupid jù. Kí ni tó ṣẹlẹ̀? Àwọn British, àwọn ní agbógun dìde. Àwọn Spanish, àwọn ni wọ́n rí oníṣòwò British kan tí wọ́n rí pé ń tó kó dání pọ̀. Wọ́n wá fẹ̀sùn smuggling kan, wọ́n ló smuggle ọjà kọjá nílùú àwọn ní wọ́n bá mú. Olówó dẹ̀ ni, olórúkọ nílùú Britain ní wọ́n bá mú. Mímú tí wọ́n mú, gbogbo ọjà rẹ̀ ní wọ́n gbà. Wọ́n gba gbogbo goods ẹ̀ tán, wọ́n tó wá gé létí kan, wọ́n gé etí wọn. Wọ́n wá ní kọ́ mọ́ ọ lọ bẹ́ẹ̀ lókorobo. Wọ́n wá dé Britain padà. Britain wá fi odidi ọdún 7 plan stupid war nítorí etí kan tí ẹ gé. Nígbà ọ̀ya ni wọ́n wá gbìyànjú láti lé àwọn Spanish kúrò ní Caribbean, ní North American. Wọ́n rí wọn lé. Kíní ẹ̀ wá dogun. Nígbà tó wá dogun, wọ́n wá ja ogun yẹn fódidi ọdún kan. Èèyàn 25,000 ló kú nínú wọn. Wọ́n sọ ẹ̀mí 25,000 èèyàn nù nítorí etí kan tí wọ́n gé. Wọ́n sì tó sì sí ship márùn mọ́ wọn lọ́wọ́ nítorí etí kan. Ní a fi ń pè ní one of the stupidest war, ogun tó stupid jù tí wọ́n ti jà. Èyí ìtẹ̀yìn wá ṣe yìí, kí láàpè tìyín o, tìyín ìfẹ́ wọ worst, worst of the worst, stupidest war, senseless war, insane war, crazy war. Ẹ ṣe làákàyè o. Nílùú tọ́lọ́ba tó níjòyè, tó sì jẹ́ pé ọmọ Yorùbá ní bẹ́ẹ̀ presidency, ẹ wá fẹ́ bà ìjọba Ṣèyí Mákindé jẹ́. Ọlọ́run ní fún yín ṣe o. Ẹ̀yin tẹ́ lẹ́yìn tẹ́ ń plan rẹ̀ ẹ̀ ní ṣe.
Àmín.
Kí ló dé tẹ́ fẹ́ sọ Yorùbá lórúkọ? Tó bá tásìkò tí Yorùbá ò dá dúró, Yorùbá ò dá dúró.
Kò ń ṣe pẹ̀lú gbogbo plan wèrè tó ń ṣe yìí. Ẹni tá a rò pé òun náà lajú, èyí obìnrin tó lídìí wọn tí ó pè níyàwó Abíọ́lá nísinsìnyí ránranranranran, òun gbó tútù yóò ní.
Allah.
Ó sì yẹ kó kẹ́kọ̀ọ́ lórí tọ́kọ ẹ̀ tó ń jẹ ìjà ìtọ́. Kò sí tó burúkú náà Yorùbá ọ̀dà dúró lọ́jọ́ iwájú o. There's nothing bad in it. But tẹ̀ríjú náà játa wàlám tẹ̀sílù kí máa sàálíkà.
Iná safina la tajri ala al-yabasi. Iná safina la
Tajri ala Ogun Britain tí mo wí yẹn ni wọ́n ń pè ní Jenkin Air War.
al-yabasi. Ìjú
Jenkin Air War. Etí ẹyọ kan ní ẹ̀nà torí ẹ̀dá èèyàn 25,000 dẹ̀ kú. Ìwọ tẹ̀ríjú náà játa owó náà ti succeed láyé.
Masálíkà.
Ọ̀nà táwọn èèyàn máa ń gbà pé kí wọ́n succeed ò dẹ̀ tẹ̀lé lànà yẹn.
Inna safinata la tajri ala al-yabasi. Inna safinata la tajri ala al-yabasi.
Tó o bá plan, o lè move. Failure to plan is failure to lose.
Allah.
O plan, o ní nǹkan ìjà, o prepare, o pẹ́ tó wá prepare eventuality, ẹ tó prepare escape route. Ogun tí Ànábì jà bó ṣe jìnnà tó yẹ 2,000 years ago, master planner lànábì. Ànábì yẹn ja ogun arìndìn. Ogun tí Ànábì bá wò yí pé a lè lùsí ogun yìí, yóò wá nǹkan míì tí ó yà ṣe ni. Ànábì kórìíra kó ṣe nǹkan kó lùsẹ̀ torí yóò perfect gbogbo ìrìn àjò ẹ̀. Ànábì lọ ogun Uhud, látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ló ti mọ̀ pé ọwọ́ àwọn mọ̀nàfìkì wọ́n ti wọ ogun yìí. Ó ní kán kọ́ kán lọ wá àwọn àràkúnmí abo méjì sórí àpáta Uhud fóun, kán dẹ̀ bóun kó oúnjẹ síbẹ̀ kó wọ́n lè máa control látòrí àpáta.
Allah.
Ànábì mọ ibi tí àwọn ọ̀tá lè gbà wọlé. Ó wá kó 50, àwọn 50 hectares, àwọn tó máa ń ta ọfà 50 ni wọ́n. Oníkan dúró ń bẹ̀ kán máa gáìdì bẹ̀. Rọ̀hísùn munafik, olórí gbogbo alábòsí tó tẹ̀lé Ànábì, Abdullahi ibn Ubay, òun ló lọ lé wọn kúrò ń bẹ̀. Àwọn dẹ̀ ń wo pé ní ó súnmọ́ Ànábì ni wọn ọmọ pọ́tà Ànábì ni.
Allah.
Nígbà tí ogun rọ, tá Ànábì rí i pé àwọn ọ̀tá ti gbẹ̀yìn wọlé, ọ̀dọ̀ òun ni the first target. Abo ràkúnmí yẹn lànàbì talé. Ànábì ti dé ìlú Mẹ̀dínà, torí tí wọ́n bá pa 1,000 èèyàn tí wọ́n rà Ànábì pa wọn, òun ní ogun. Ànábì gangan ni target wọn.
Sallallahu alayhi wa sallam.
Ogun 2,000 years, close to 2,000 years ago, ẹ wọ bá Ànábì ṣe jà. Ẹ̀yin wá dira yín sí àtọ́nídìrí àtọ́nítìrí, ẹ wá kóra yín ọ̀nà bí ìgbà màálù lọ́gọ́rọ̀, ẹ sì lọ́ọ́ kó ọwọ́. Yorùbá ó padà dá dúró lọ́jọ́ iwájú, is a matter of time, bẹ́ẹ̀ kó ń ṣe gbogbo wọ̀nranwọ̀nran, ìwà ìlẹ́kọ̀ọ́, ìwà àìlájú yìí. Ẹ wá tó oògùn mọ́ra, ìkarahun gbé tẹ́ tó mọ́ra ò lè gbà yín lẹ̀ ni.
Allah.
Ọlọ́run náà ti ẹ̀sẹ̀ tí wọ́n mọ̀ dojú bọ́ọ̀bù kan yín kan má rò pé Boko Haram ni. Ẹran yín ọ̀bá mọ̀ fọ́nká láti secretariat dé mọ́níyàmọ́ ni.
Allah.
Wọ́n wọ orí yín tì níbi tí bọ́ǹbù ọ̀fọ̀ yín dé. Nítorí náà, ìran Yorùbá, ẹja ronú. Bí Yorùbá bá dá dúró nígbà tí Tinubu bá parí ìjọba ẹ̀, nítorí bá wù yẹn ẹ máa ṣe. Àmẹ́ni tí ó bá dán nǹkan wò yóò plan, yóò fún ní planning, stage one, stage two, stage three. Yóò dẹ̀ wo situation tó wà ní ground pé ṣé situation yìí favour òun. Tó bá tiẹ̀ jẹ́ pé ilẹ̀ àrèwá tí wàhálà ń ṣẹlẹ̀ ni, ẹ̀ bá mọ̀ tí ẹ̀ ló bí ọjọ́ kan wọ́n tó mú yín. Àmọ́ ní Ọ̀yọ́ State tálàáfíà ti ń jọba, tí Ṣèyí Mákindé wà in control, tí lè rí ìjọba yẹn control, lẹ́yìn wá dé lẹ́wọ́ wọ secretariat Ìbàdàn. Níbi ọlọ́run kọ́ lóun ó ṣe bẹ̀ láàyè yín o. Àmọ́ nítorí yín bá rí, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà. Ọlọ́run ó fún yín l'opportunity kẹ́ ẹ lè jáde wá padà, kẹ́ ẹ lè wá ròyìn fáwọn tó kù níta pé kò kọ̀rẹ́ rìn o, kò easy o.